Ah, ọmọ Yorùbá, wàhálà ńlá ti dé bá Governor Ṣèyí Mákindé. Wàhálà ńlá ó ti dé bá wọn, torí pé kí ni ohun tó ṣe last yìí, ó ti bù wọ́n lọ́wọ́. Ọmọ Yorùbá, ojú gbà mí tì nígbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Kódà níbi tí ọ̀rọ̀ yẹn bí mi inú débi mi ìfẹ́ dá sí, but nǹkan tí mo ti receive lẹ́nu ìjẹta sísìn, mi ò receive nǹkan bẹ́ẹ̀ rí. Ẹ èmi alábòsí lèmi, torí mi like Governor Ṣèyí Mákindé. Èmi tó bá ṣe nǹkan tí ò dá mi ń sọ, nǹkan tó dáa tó bá ṣe nìkan lèmi máa ń sọ. Kíní kan kìnìkan nínú governor ilẹ̀ Yorùbá, Ṣèyí Mákindé, mo máa ń pọ́n lé jù, mo máa ń ṣe gbọ́ ṣáà sọ oríṣiríṣi. Wọn ní kò dẹ̀ kó rí bẹ́ẹ̀, mo wà bias, pálábòsí ni mí, kíní kan kìnìkan. It's too much. Meanwhile, mo dẹ̀ busy ni, mo busy ni. Bẹ́ẹ̀ ní sáré sọ gbogbo yín sọ̀rọ̀, mo lo diplomacy, ẹ má bínú, kò rí bẹ́ẹ̀. Ẹ ẹlòmíì ò tẹ̀ fẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Kódà lára àwọn tó sọ̀rọ̀, mo máa gbé fídíò wọn jáde sí tẹ̀ máa with evidence. Governor Ṣèyí Mákindé, kí ló ń ṣẹlẹ̀? Ṣe bá dìbò yàn yín kẹ́ lọ ṣojú wa ni? Kí ló ń ṣẹlẹ̀? What is going on? Nígbà tí mo gbọ́rọ̀ táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ, ẹ̀rọ Ọlọ́run bá mi. Kó tẹ̀ tó di pé màá play anything fún yín, ẹ jẹ́ sáré yán ọ̀rọ̀ yìí fún yín. Governor Ṣèyí Mákindé, ìjọ kìíní àná tí wọ́n kó àwọn ọmọléèwé kó ní Ọ̀yọ́ State, gbogbo ayé wà ní ilé àìlò, gbogbo wa ń sunkún káàkiri, à ń sáré, àwọn tó rúbọ rúbọ, àwọn pásítọ̀ tó ń ṣèṣe orí torí ọ̀rọ̀ àwọn ọmọ yìí, àwọn tó ń dafá, tó ń dífá, tó ń ṣètùtù níṣẹ́jú ṣẹ́jú pé kòkó má ṣe àwọn ọmọ yẹn tó wọ́n máa jáde kíní kan kìnìún kan. Wọ́n ti pa èèyàn kẹ̀kẹ́ lẹ́ẹ̀kínní, wọ́n ti pa ẹlẹ́ẹ̀kejì. Bá a ṣe ń gbọ́, unconfirmed, allegedly, à ń gbọ́ pé wọ́n lọ mọ àwọn ọmọ kéékèèké méjì kan náà tó ti kú. Ìkànnà àwọn ọmọ yẹn ó kéré gan, allegedly ni o, bá a ṣe rí online. Ìkànnà àwọn ọmọ kéékèèké yìí, wọ́n mú, wọ́n fokùn fún lọ́rùn, wọ́n gbókúta sí lẹ́yìn, wọ́n wá so ẹsẹ̀. Ǹjẹ́ mọ̀ọ́dí tí wọ́n yẹn ṣe bẹ́ẹ̀? Ìdí ni wípé nígbà tí mo fojú wò lọ wò bọ̀, mo rò pé ọmọ yẹn lè máa pariwo nugbó ṣẹ̀bùkọ́ ọmọ kékeré. Primary assignment tí wọ́n ní pé kó sunkún, ìrọ̀gbọ́n dá sí. Primary assignment ọmọdé kó sunkún ni. Tí kọ̀ọ̀kan bá ń ṣẹlẹ̀ sí, kébi máa pa lásán, tó fẹ́ sọ fún wa pé bí ń pa òun, ọmọdé máa sunkún ni. Èdè ọmọdé ni ẹkún sísun, èdè wọn ni. Ìgbà tára wọn bá ti wá balẹ̀ nílé ayé ń bìbà ẹ̀, tó ti gbọ́ ọ̀kan tá à ń sọ, tó ti kéde wa ni wọ́n á ṣe bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ jáde, máa sọ ohun tó máa yé wa. Governor Ṣèyí Mákindé, what's wrong? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀yin náà wá dúró nǹkan tẹ́ ti ṣe. Nígbà tá a máa femú fílẹ̀, tá a máa gbọ́rọ̀ lẹ́nu àwọn ọ̀jọ̀gbọ́n, wọ́n níbi tó yẹ ṣe bẹ́ẹ̀, ọmọ yẹn lè máa sunkún, wọn ò ní fẹ́ ká ṣe wọ́n tú, wọn ò ní fẹ́ sọ síbi tó ti máa ró òkú ẹ̀, níbi tó ti máa mọ̀ pé ibi báyìí ló wà, lọ́ ṣe di òkúta mọ́. Bó ṣe wà yẹn sì, wọ́n máa lọ jù sódò ni, ìyá sínkì lọ sísàlẹ̀. Ó dìgbà tẹran ọmọ yẹn bá já bútẹ́ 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 kó tó wá sókè. Wọn ò fẹ́ sọ òkú ọmọ yẹn sínú odò bẹ́ẹ̀, torí odò máa gbé lọ bí táwọn ẹbí àti with that, àwọn professional ọlọ́pàá wọ́n lè lo discretion wọn láti mọ̀nà ibi tó gbà. Eléyìí ò tọ́ sí Governor Ṣèyí Mákindé. Bàbá àgbàlagbà, the first day ìyẹn, Mr. Adédọ̀kọ àbí kankan, wọ́n mú màá yẹn, wọ́n dẹ̀ rẹ ohun ẹ̀, wọ́n dúnbú ẹ̀. Mr. Ṣèyí Mákindé, Eléyìí ò tọ̀ sí yín, kò jẹ́ yín lógún. Ohun tá a rí tẹ̀ ń ṣe, ohun tó tini lójú ni. Wọ́n pààyàn nínú state yín, nílùú tó ti ń fún yín ní security vote, nílùú tí president ti ń fún yín lówó láti fi dáàbò bò wá, nílùú tó yẹ wípé ẹ gbà less than 1 billion every month. Ṣùgbọ́n statistic tí bàbá Tinubu gbé jáde nígbà tí ẹjọ́ àwọn, nígbà tí accusation ti fẹ́ máa pọ̀ jù, tó yẹ pé orí bàbá Tinubu nìkan ló ń da gbogbo ẹ̀ lé, bàbá yẹn wà force láti gbé iye tó send sílẹ̀. Kí ló fà á, Mr. Ṣèyí Mákindé? Kí ló fà á, Your Excellency, tẹ́ fi tako local government kìíní, local government program tó bá Tinubu gbé kalẹ̀ nígbà tó ní kó máa deal with local government direct, kó wá àwọn local government má gbà ọ̀dọ̀ yín mọ́? Ẹ yarí nìyẹn, ẹ gba. Bóyá tó bá jẹ́ pé àwọn yẹn, tó bá jẹ́ pé wọ́n ń gba allocation wọn direct, bóyá nǹkan tó ṣẹlẹ̀ ìwà má ṣẹlẹ̀. Àìmọ̀ ìlú, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń jẹ́ local government chairman, ọ̀dọ́ ni wọ́n, tí ẹjẹ́ ò tí fi bẹ́ẹ̀ sí lójú wọn lọ títí, wọn ì tí fi bẹ́ẹ̀ deep ní òṣèlú. So irú àwọn èèyàn bẹ́ẹ̀ tó bá gba owó, kò sí wọ́n ẹgbẹ́ kó oúnjẹ tó, wọ́n máa ṣe kankan, wọ́n máa ṣe something tí ó bá tiẹ̀ pọ̀. Ṣé nígbà tó bá fún yín ní allocation, for example, mi sọ pé jí owó, mo kàn fẹ́ ṣàlàyé kan fún yín ni. For example, sí president ti rán àwọn expert lọ sí constituency local government chairman yẹn, ó ti rán àwọn èèyàn lọ sí local government yẹn lọ́wọ́ ohun táwọn èèyàn ń face, lọ́wọ́ tó jẹ́ problem fáwọn èèyàn, kó wá sọ fún mi. President máa estimate ẹ̀, tó bá jẹ́ 5 billion ni wọ́n á fi ránṣẹ́ sí governor kókó fún local government chairman. Nígbà tó yẹ wọ́n máa lọ́dọ̀ local government chairman, ká tẹ̀sọ́ pé bí abi wọ́n ní kẹ́ fún ní 50 billion, mo kàn fi sọ̀rọ̀ ní o, 50 billion, ẹ̀yin wá fún ní bí abi 2 billion tàbí ẹ fún ní bí abi 5 million. Ẹ kódà gan, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin governor ẹ̀ kì í fún wọn kọ̀ọ̀kan, ẹ̀ kẹ́ wá fún wọn ní 5 million, 10 million, 15 million. Àwa aráàlú, àwa máa bá local government chairman fa wàhálà pé ṣèbí ìjọba ti allocate ọ̀nà yìí, kíní kan kìnìún kan, kíní kan tún àdúgbò yìí ṣe, ẹ̀ ṣe kíní kan, ẹ̀ ṣe gbá, ẹ̀ mọ̀. Tó bá jẹ́ pé ẹ̀ ń jẹ́ kó gbà direct, bóyá kó bà má rí bẹ́ẹ̀. Eléyìí tí wàá dùn èmi pé wọ́n ń fún yín ní security vote, àjẹmọ́nu yìí ni kò kàn mí. Ǹjẹ́ wọn tó wá dùn mí jù, ohun tẹ́sí tó dùn mí yìí, ó gba omijé lójú mi, torí pé ẹ disappoint ara yín láì ṣe mí. Tó bá sọ pé nínú ìgbà àwọn media tó máa ń sọ̀rọ̀ yín dáadáa, tí ó lè ṣe kó má sọ̀rọ̀ yín dáadáa almost every day, èmi ni. Ẹ lọ wo àwọn fídíò tí mo ti ṣe sẹ́yìn, mi ìtọ́ owó lọ́wọ́ yín, mi ìmọ̀ yín rí. Ṣé rí mi rí ni? Àbí mo message yín pé ẹ bó ti jẹ́ pé tí bá fẹ́ get nọ́mbà yín, mo lè get ẹ̀ conveniently. Ṣé mo tọ́ owó lọ́wọ́ yín ni? Mo dẹ̀ pọ́n yín lé àárín àwọn nǹkan tá a bá rí tẹ bá ṣe tó bá jẹ́ nǹkan tó dáa, àsọ síta, bó tiẹ̀ jẹ́ pé ọmọ Yorùbá ló ń bínú sí yín lórí àwọn nǹkan kan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn bọ̀. Egbé tiregbé, egbé tiregbè, ó yẹ kí yẹn lọ bẹ́ẹ̀. Now, màá play video ìfẹ́ èèyàn wa, kẹ má wò pé mo kàn déédéé attack governor. Mi attack wọn, mò ń pè wọ́n ṣàkíyèsí ni. Ohun tó ṣe tí ò dáa ni mò ń sọ fún wọn. Gbogbo yín náà máa wà níbẹ̀ tí bá jáde, tí bá pàtàkì wọn, tí bá dúpẹ́, tí mo ṣe gbogbo ẹ̀ lọ́wọ́ wọn. Mo sọ fún yín, mo ní mi ò ṣe bias human being, mi ì dẹ̀ kì í ṣe stomach infrastructure activist. Yes, ibi táwa bá ti ṣe ó dàárọ̀, a kì í fẹ́ ṣe kálẹ̀ ń bẹ̀ mọ́. Yes, now mo fẹ́ play video fún yín kẹ́ gbọ́. Tó bá jò tọ́ ni, a fẹ́ response ẹ̀yin èèyàn nípa fídíò yìí, a fẹ́ ní comment section. Ọmọ Yorùbá, ó mà ṣe o, ọ̀pọ̀lọpọ̀ àṣírí ti wá tú báyìí. A máa yan fún yín lẹ́yọ kọ̀ọ̀kan, torí tí bá ní kí n gbẹ́nu lé àwọn nǹkan tó wà nílẹ̀, ilẹ̀ aṣú, ilẹ̀ amọ́, ilẹ̀ aṣú, a lè má sọ tọ́ ní ọ̀sẹ̀ kan kò bá máa ṣí láwẹ́ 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 láwẹ́.
Lówelówe là ń lùlù àgídìgbo, ọlọ́gbọ́n ní jó, ọ̀mọ̀ràn ní mọ̀. Bẹ́ẹ̀ ni, lówelówe là ń lùlù àgídìgbo. Ọmọ Yorùbá, ẹ má gbàgbé, ẹ bá share fídíò yìí, ẹ pè gbogbo àwọn olólùfẹ́ Governor Ṣèyí Mákindé, àwọn olólùfẹ́ ilẹ̀ Yorùbá, àwọn olólùfẹ́ olóyè Sunday Igboho, ẹ jẹ́ ká jọ panu pọ̀ ká bá Governor Ṣèyí Mákindé wí. Ohun tó ṣe yìí ò dáa. So táwọn ọ̀dọ́ bá ń bínú sí wọn, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ohun tó ṣe yìí ò dáa. Kí nìkan tí wọ́n ṣe òun rèé, ẹ kẹjọ ń play ẹ̀ kó má dàbí pé ẹnu mi lẹ ti gbọ́, torí mo mẹ́yìn yẹn wá dáadáa. Ẹ lè lè ọ ṣẹ̀ṣẹ̀ mọ́ Masbi ní irọ́, Masbi ti pọ̀ jù. Meanwhile, Masbi ò kì í ṣe onírọ́, olódodo ni Masbi, torí pé Masbi ò dance to tune yín. Ẹ wá mú Masbi, ẹ sọ di ẹ sọ̀rọ̀ ayé dọ̀tá ara yín láì ṣe Masbi, torí èmi tiẹ̀ mọ̀ bóyá ẹnìkan ń bínú sí mi, mi tiẹ̀ mọ̀ bóyá ẹnìkan wà níbì kan. Pọ́n mi lélẹ̀ gbọ́n yẹ́ mi sí, pọ́n mi lé kí n pọ́n ẹ lé ní. Respect is reciprocal. Tí bá pọ́n ẹ lé, tí mo rí pé kì í ṣe ẹni àpọ́nlé lẹ́sẹ̀, èmi ọmọ ọgbọ́n, èmi ọmọ líle, mi gbọ́ pàà lẹ́sẹ̀kẹsẹ̀ máa wú ẹ tuurutu. Tó bá ṣe bí olórí burúkú, màá tún nà ẹ́. Tí ìbá lè da ẹ mú, màá tún pa àwọn tó máa bá mi nà ẹ́, tó máa tẹ́ mi lọ́rùn. Tó bá ṣe bí olórí burúkú, ilẹ̀ Yorùbá náà pé bí o, àsì Zaria o, àsì Maiduguri, àìsí ní Katsina, àsì ní Borno. So ìyá yín ẹ̀gbọ́n tẹ̀lé Ṣèyí Fúlàní yìí, ẹ jẹ́ kó yín pé now ẹ máa gbọ́, ẹ kí n play ẹ̀ kí gbàgbọ́ fetí wa gbọ́. Má ṣe o, níbi tí ilẹ̀ Yorùbá délé ní ká tún sì máa rí àwọn èèyàn báyìí. It's serious, honestly. Ẹ má bẹ̀rẹ̀ tó yọ lọ́rùn. Mo rántí nǹkan kan, tẹ bá rántí dáadáa, ẹ rí i pé nígbà tí Governor Ṣèyí Mákindé tó gba 30 billion lórúkọ àwọn tí property wọn destroy, wọn jẹ́ kí ẹ̀yà àlàyé kankan mọ̀, wọ́n lè gbé wọn pocket ẹ̀. Tí ó bá kí n ṣe Fáyọ̀ṣe, Ayọ̀ Fáyọ̀ṣe, former governor of Ekiti State, kẹ má bèrè kí mo lárúkọ mọ́ yín lórí sir. I don't mean to be rude to you, sir. Now ẹ máa gbọ́.
Nígbà tí gbogbo ní Bódìjà lọ́jọ́ sí ẹ̀ bọ́ sórí íńtánẹ́ẹ̀tì.
Àbí wọ́n lọ́pa.
Ìjà kẹ́ni bẹ́ẹ̀ ti gba 30 billion lọ́wọ́ federal government láti tún Bódìjà ṣe o. Ọ̀rọ̀ security tó ẹgbẹ́ wa tí take part.
Bóyá ẹ lè má rántí kan tó ń sọ, ọ̀rọ̀ àdó olóró tó dún gbàmù nígbà yẹn, tó claim many life, tó claim many properties, tí gbogbo àwọn tó ní property yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n ì tí kú, ìlú ìwá sí wà lọ́sítítù ni wọ́n dè ní ìlú, ọ̀pọ̀lọpọ̀ wọn ti kú. Àwọn tó wà ní property yẹn sì yìí, àwọn èèyàn wọn tó ń yọjú, wọ́n ti di homeless, homeless people. Ẹ kẹ́kẹ́ máa gbọ́ lọ.
Take secret tí o yẹ kẹ́ Nígbà tí gbogbo ní Bódìjà lọ́jọ́ sí ẹ̀ bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, ẹ̀ bọ́ sórí social media kẹ́ni bẹ́ẹ̀ ti gba 30 billion lọ́wọ́ federal government láti tún Bódìjà ṣe o.
Ẹ máa gbọ́. Wọn sọ fún wa.
Ọ̀rọ̀ security tó ẹgbẹ́ wa tí take take secret tí o yẹ kẹ́ káwọn aráàlú náà gbọ́ nǹkan táwọn people náà fẹ́ tẹ́ ẹ máa fi lọ wá solution sí bí àwọn state.
Bí wọ́n lè sọ fẹ́ yìí Ìyẹn túbọ̀ sí wípé bí wọ́n máa yẹn ṣe jáde tó ní yọ́ ni o, wọn béèrè gbá, wọn béèrè àwo, bó ṣe jẹ́ pé release àwọn kíní ẹnìkan lọ béèrè ẹ́, àwọn kan ló jẹ́ kí state governor, Governor Ṣèyí Mákindé, lẹ́sẹ̀kẹsẹ̀ with immediate effect, wọ́n jẹ́ kó lọ rí kọ́ pé wọ́n kódà gan wọ́n lè ṣàrèjì release tó máa ti dọ́gbọ́n fi tracker sáwọn yẹn lára tí wọ́n ní mọ̀, tàbí tó wọ́n lè ṣèbí ẹ kẹjọ kú ló dá fún wọn. Wọ́n lè mú GPS nǹkan yí mẹ́bà nǹkan ní kó lanu kó gbé mì, tàbí kó tiẹ̀ fi síbi tó ń gbó. Ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń ní ohun tó pọ̀, wọ́n lè fi sáàrin wọn ẹ̀ kò ní mọ̀, wọ́n lè dáwọn ti fi sílẹ̀, wọ́n lè máa monitor ẹ̀. Wọ́n lè fi oṣù kan fi monitor ẹ̀ kún kí wọ́n tó tún mú. Kọ́ táwọn kan sọ nìyẹn ìsìnbẹ̀ allegedly. Ẹ máa gbọ́.
People yẹn làwọn fẹ́ tẹ́ ẹ máa gba 30 billion lọ́wọ́ federal government láti tún Bódìjà ṣe o.
Ẹ sọ fún anybody.
Ọ̀rọ̀ security tó ẹgbẹ́ wa tí take personal, take secret tí ó yẹ kẹ́ káwọn aráàlú náà gbọ́ nǹkan táwọn people yẹn làwọn fẹ́ tẹ́ ẹ máa fi lọ wá solution sí bí àwọn state yìí.
Ẹ jọ̀ọ́, má bínú èèyàn wa o, ṣé ohun tó sọ yìí, ṣé bó ṣe jẹ́ kó rí nìyẹn?
Bóyá kọ́kọ́ lọ settle, kọ́ má jẹ̀jẹ̀ kẹ́ anybody mọ anything, kọ́kọ́ bẹ́ẹ̀ yìí nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, síbi yẹ pé rí ní kẹ̀kẹ́ dá lónìí comment section. Ẹ ṣé.
Ní Western world ṣe ń ṣe nìyẹn. Tẹ́ ẹ máa fi lọ́kọ́ o ṣèbí Amẹ́ríkà wọ́n Nàìjíríà sọ wá extract àwọn èèyàn tó kidnap.
Western world.
Ṣé ẹ gbọ́dọ̀ rí news lọ́wọ́ bọ̀ nǹkan tó relate wọn security àti ẹ̀fọ́n publicize ẹ̀, publicize ẹ̀, àti helicopter àti drone àti akíní kan. Why must we say all of this?
Wọ́n máa sọ bẹ́ẹ̀ torí ọlọ́pàá wọ́n máa sọ. Tí wọ́n bá sọ, báwo lẹ yìí fẹ́ dákẹ́ wàhálà? Báwo lẹ fẹ́ stop wàhálà tẹ̀ ń bá wọn fà ẹ́? Wọ́n náà ra drone kíní kan billion, àfi ká máa rí lọ́la. Tàbádẹ́ rí gan-an, kò sí ọ̀pẹ lóòótọ́ lóòótọ́ wọ́n rà jẹ́ nìlí aṣáàtì ní the last administration. Aṣáàtì ẹni tó jẹ́ minister of aviation tó fún lówó plane tí ò náwó tí ò ra plane, tó dáwó sí foreign account ẹ̀, tó lọ hire Ethiopia plane, tó wá fi camouflage fún Nigerian airport. Kí ni ló jáṣẹ́? Ibì kan wà lára plane yẹn tí logo Ethiopia wà, tó jáṣẹ́ nìyẹn. Kò bá jẹ lọ live and direct pátápátá, tẹ́nì kankan ò ní mọ̀. So téèyàn bá ti lè láyà láti ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, then kí wàá ní ò lè ṣẹlẹ̀? We are talking of billions of dollars here. Ìyẹn ní business of aviation. So kí ni ò lè ṣẹlẹ̀? Ẹ ká bọ́lẹ̀ ń bẹ̀.
Wọn security àti ẹ̀fọ́n publicize ẹ̀, publicize ẹ̀, àti helicopter àti drone àti akíní kan. Why must we say all of this?
Drone mi
Wọ́n kọ́ ọmọ fún 2 weeks instead of you to take it so so active. Ẹ lọ ṣe declaration, ẹ lọ ṣe switching from one party to another cassava party.
N tó dùn mí jù nìyẹn, wọ́n pa àwọn ọmọ ọlọ́mọ, gbogbo olúwa ní ìlà ìlú. Ẹ̀yin dẹ̀ wà ń lé yín, ẹ̀ ń ṣe celebrate, ẹ̀ ń ṣe party, ẹ̀ ń cross from PDP to bóyá APM àbí AGM or so, cross party, ẹ̀ ṣe party, ẹ̀ dá fàájì lẹ̀. Fídíò yìí wà everywhere now, fídíò wọn wà everywhere. Táwọn tó ń jẹ mọ́ínmọ́ín, tó ń jẹ oríṣiríṣi tí caterer wá ń serve wọn, inú ìlú dẹ̀ ń bàjẹ́. Ẹ̀ dẹ̀ lè jẹun, àwọn tó súnmọ́ yín dẹ̀ lè jẹun. Governor Ṣèyí Mákindé, gbogbo àwọn tó wà ní fídíò tẹ̀jọ́ ṣe party yẹn, ọ̀tá yín ni wọ́n. Nítorí tó bá jẹ́ ọ̀rẹ́ yín ni, ìjọ yẹn ló yẹ kẹ́ di ọ̀, ìjọ yẹn ló yẹ kí ẹjọ́ lura yín ànàpá fẹ́ kú kẹ́ depart. Yá tó ẹkọ́ bá yín sòótọ́ ọ̀rọ̀, kàkà kọ́ bá yín sòótọ́ ọ̀rọ̀, ẹlòmíì tún order fún extra mọ́ínmọ́ín ni, extra rice, extra meat, extra gba, extra àwo. Ohun tó ṣẹlẹ̀ nílùú kàn yín ìsìn ni mo tún ṣẹ̀ṣẹ̀ tún rà, èmi mọ̀ o, ni mo tún ṣẹ̀ṣẹ̀ tún rà ìdájú mi pé ẹ̀yin governor, ẹ̀yin politician, ẹ̀ ọ̀dájú èèyàn ni, ọ̀dájú èèyàn tí ó pé ọmọ orí balùwẹ̀ òun ni. Ó mà ṣe o. Ká ní ìbọn máa sunkún kó máa ṣọ̀fọ̀ tí ó bá ṣẹ̀yìn pé ẹ fail pé allow insecurity. Oh my goodness, ó mà ṣe o. Èmi mọ̀ pé gbogbo bóyá akáròlà pé bàbá tó bá yá, tásìkò tí ṣíṣú bá tó, fùrọ̀ máa là. Kí ni reason tẹ́ fi tí ẹ fi jẹ́ kí àwọn local securities kọ́ wọnú gbó? Ibi iṣẹ́ tí yàn dúnkokò mọ́ o. Ajé mass bílò àwọn wájú yín, mass burial for the bad leaders more than 15 to 18 years ago. Èmi nì kẹ́ lè mọ̀ pé awíkoko lójú ọlọ́rọ̀. Yes, tọ́lọ́rọ̀ bá tún déwájú wa, a tún dákúnlẹ̀, a tún máa sọ wájú ẹ̀. Àsàmàfù ga ọ̀. Ah ah, kí la fẹ́ fowó ṣe tó tó yẹn? Ẹni tó bá jẹ governor tó lo 3 months tó máa fi kú, kò lè tòṣì mọ́. Ká máa sọ pé ẹ̀yin tẹ́tí fẹ́ lóyún tí ẹ̀ sí ní pé kò yẹ kí bàjẹ́ fáwọn tó ń bọ̀. Táwọn tó bá wọn wájú wa bàjẹ́ yìí ló ní rí enjoy. Ìgbà máa gbọ́rọ̀.
One party to another cassava. All of this.
Máa ṣe o.
Wọ́n kọ́ ọmọ fún 2 weeks instead of you to take it so so active.
Ẹ lọ ṣe declaration, ẹ lọ ṣe switching from one party to another cassava party. Ẹ ń ṣe gbogbo nǹkan tó wù yìí. Ẹ wá
Nǹkan tá a rí yẹn kò yàtọ̀ sí pé jẹ́wọ́ ajé. Ah, Governor Ṣèyí Mákindé, ẹ máa tóbi lọ́wọ́ mi gan o. Òun mo tún ṣe ń fi respect ṣe show tí mò ń ṣe yìí fún yín. Ẹ tóbi wájú mi gan. Ẹ mọ̀ mí rí, mi mọ̀ yín rí, kẹ́ ẹ mọ̀ yá mi rí. Èmi kò dẹ̀ mọ mọ̀lẹ́bí yín kankan. Tí èmi bá kọ́ ọ̀rẹ́ tó ń ṣe dáadáa, kò sí nǹkan tó yìnbọn máa sọ nípa ẹ̀. Dáadáa tó ṣe yẹ, tó bá ti jẹ́ ọmọ Yorùbá làá máa ń gbé jáde. Nǹkan tó bá kú díẹ̀ káàtó náà, á tún wá, á tún gbé jáde, á tún jẹ́ kó mọ̀. Ṣẹ́yìn tọ́pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tí ń pìpẹ́ àti tó ti dìbò fún as coming president, ṣẹ́yìn lélẹ̀ nígbà tẹ wà ní gómìnà tẹ́ ń ṣe irú nǹkan báyìí fún wa, ẹ tiẹ̀ show human feelings. Ẹ mọ ijọ́ tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ kẹ́kẹ́ tó lọ yọjú sáwọn family àwọn ọmọ yẹn. But nígbà tó jí ọmọ Pẹkẹlẹ Mẹ́sì gbé, ẹ sáré débẹ̀ níjọ́ kejì àbí níjọ́ kẹta. Inú pé kò sáyè, ẹ sáré wáyè, ẹ lọ kí wọn. Ó túmọ̀ sí pé a ó mà ṣe o, ọmọ Yorùbá ti kó sọ́wọ́, a ti kó sọ́wọ́. Honestly.
Mo yẹ Ẹ wá ìṣe sọ pé kí àyè nǹkan táwọn àwọn terrorists fẹ́ ni. And some of your haters still believing that some of us that are speaking, we are speaking because we are politicians. I have been human because before I became a politician.
So what? So what?
I have suffered in Nigeria before I became a politician. Unfortunately, in Nigeria, when some of us support a government of the day and we see the government of the day going astray, we fail to call them to order. We fail to speak out just because of the personal benefits that we are getting from the government. It is not news that we have good roads. It is not news that the government of the day since 1999 have been trying their best and they've been performing well. Which Engineer Seyi Makinde is not an exception. But unfortunately, anytime there's politics around the corner, we need to be sincere with ourselves. Factual with things that
Everything is not politics.
Look at what happened at Orire about 3 weeks ago right now.
Can you imagine?
Why would such a security threat happen within the vicinity? And by now, what on the media, on the news, are contradictory information.
Wọ́n dẹ̀ ṣì wà ní Ọ̀yọ́ State, Reserve Forest, Ọ̀yọ́.
It is not right. Báwo ni àwọn èèyàn ṣe máa ní pé wọ́n gbé àwọn èèyàn àwọn tó lẹ́yìn pé eventually rice yẹn máa fi tì wọ́n nínú àti 500,000? That aside, the federal government would say state has their security vote, they have this, they have that. We should have a representative from this same said Orire local government representing them in the state assembly. They should have a local government chairman.
Má ṣe o. Ọmọ tálákà ló dáràn.
Eventually come out and tell us that if you are the governor, you have done this, done that, done this, and enumerated or listed or pronounced several requests from the terrorists.
Àwọn ọmọ à ń bẹ lọ́la dáràn.
And at the end of the day, the terrorists would make another video of the person they've abducted, one of the person they've abducted, claiming that what the government has said is not right. And some of us who are media bloggers, politicians, SAPAs, will come online and keep saying the woman was talking under duress. Under what do you expect her to Wọ́n kidnap èèyàn ní láti over 3 weeks, ẹ ló sọ̀rọ̀ under duress.
Can you imagine?
Ṣé under pressure ní kò tí máa sọ̀rọ̀? We are saying the government is playing politics with what is going on. We are saying the government should stop playing politics with what is going on. Let us know the demand of these people and let us see how strategically the government can go about it.
Sefini.
If the government over the last 2 weeks wouldn't have come to the whole forest to know where they are. Ṣé bá ṣe máa ń wo àwọn intelligence discovery channels nílùú òyìnbó? Wọ́n kọ́ ọmọ kékeré, wọ́n kọ́ àgbàlagbà. Iye kìlómítà wo ni wọ́n ti lè rìn láàrin 24 hours lẹ́yìn ìgbà tí wọ́n kó wọn? Ẹ wọ́n sábà gbogbo bẹ̀yẹn.
Àbẹ̀yìn.
Ó ṣe ẹ̀dá àwọn aṣọ́gbó síbẹ̀, ẹ̀dá àwọn àmọ̀tẹ́kùn síbẹ̀. Kí federal government náà order police tó rà mọ̀tẹ́ exclusive on security wa. And everything we can also come together to do together to achieve it through community policing and the likes. Only for you to start telling up something about Sharia law, this and that, and these people said this is not what they want. And some of us are still saying the woman is speaking under duress. Ṣé tí àwọn Nǹkan tẹ̀ ìsọ̀kọ́ làwọn fẹ́?
Kò sọ̀dọ̀ wọn ló wà ní. Alẹ́ wa gbà mí.
Compared to nǹkan tẹ̀ sọ pé wọ́n fẹ́ náà. So where is the government getting this list of what they are pronounced to the masses from?
Ètò ọ̀rọ̀.
And Will say it nísìnyí, àwọn ní pé wọ́n ti ti politics bọ̀ torí pé àwọn kan support ẹnìkan, torí pé àwọn kan fẹ́ contest ní òṣìṣẹ́ tọrọ. People know me. When the Tinubu government increased fuel price, we came out online to express our grievance, our dissatisfaction. Speaking does not mean that they will kill you. If everybody that is speaking are being killed, gbogbo àwọn tó ń jẹ́ àjàgbara fáwọn Nàìjíríà àtàwọn Sowore and the likes, yes, you may say they have their political motive, àwọn náà fẹ́ contest, wọ́n fẹ́ ṣe kíní kankan, but they are fighting for us now.
Definitely.
Ra cooking gas báyìí, some people are fighting it out.
Ẹ lọ bèrè náà ta gas. Má ṣe.
Wọ́n wá kó ọmọ lọ láti 3 weeks. A lè expect the government máa sọ gbogbo security measures wọ́n máa ń ṣe fún wa ní public space because it's not even right. But if you are not saying that in public space, why don't you just keep mute with the demand that you came to tell us in public space, which is contradicting what those who you are negotiating with are saying? So stop politicizing things.
Àbí?
We don't need to, because of politics, ká máa kí wọ́n dẹ̀bẹ̀ ní àkísà. We don't have to do that. If this set of people say this is what they want, you don't need to, kò ní ìkẹ́ bá wọn hard mọ́, kò ní ìkẹ́ bá wọn yọ kúrò bẹ́ẹ̀. Ìbá kò ní ìkẹ́ sọ fún àwọn èèyàn gan. Why are you telling the people what they want? Are we not doing criminology in school anymore? Ṣáà the professor of criminology, some set of criminals says this is what they want and you are making it public. Ṣáà nǹkan àwọn tó kú lọ ní ìjọba máa sọ fún àwọn fẹ́ ni tó bá yẹ káwọn náà ni wọ́n fẹ́ ṣe irú nǹkan báyìí. In such situation, you have to keep it very discreet. That is how I believe the police work.
State security, state secret.
But our politicians, I don't know what is wrong with them. Nǹkan tó yẹ kó sọ gbọ́n òní sọ, ètí ò yẹ kó sọ gbọ́n máa sọ. They politicize everything when they don't even have time for the people anymore. Nǹkan tó
Àbí lẹ́yìn mi, láàrin mi àti yẹn, má bínú o, tó bá yẹ pé ọkí ẹ̀fù wa, ṣé ìgbà bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀? Ẹ fẹ́ sọ fún mi pé bó ṣe bẹ̀rẹ̀ kìíní yẹn, helicopter ò lè fò sókè kó bẹ̀rẹ̀ sí ní monitor wọn bí tí wọ́n ń lọ? Àbí wọn níbi dúró stop wọn? Ẹ́ kí ló tà ń tanra wa? Ta ló ń tànyàn? Ta ló ń tàn? Ta lẹ́ni tó tàn? Ọmọ Yorùbá, enough is enough, enough is enough. Ẹ jẹ́ ká lọ gbára wálẹ̀, ẹ jẹ́ ká lọ dira, ká lọ múra sílẹ̀. Àyè dẹ̀ ṣí sílẹ̀ láti join Ìrù Ẹkùn, Ìrù Ẹkùn Security Network. Àyè sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ó jẹ́ ọmọkùnrin, obìnrin ni o, ẹ lọ darapọ̀ mọ́ Ìrù Ẹkùn local government yín. It has now be easy. Gbogbo local government ni wọ́n ti employ, ni wọ́n ti mú àwọn èèyàn. Yes, kò sí local government tó wà nílẹ̀ Yorùbá, South West dé Kwara, dé Ìlọrin, dé Kwara, dé Kogi, even some part of Delta and Edo. If you are interested, project ọmọ Yorùbá ni, security network ọmọ Yorùbá ni, tó lè fi ọmọ Yorùbá lọ́kàn balẹ̀. Ṣùgbọ́n náà la tún gbọ́ bì kan sí tọ́nà àwọn tó jẹ́ àbúrò Adébísí Pẹkẹlẹmẹs Adé, I don't know his name because èmi ò pé àwọn olóṣèlú ń tọwọ́ lọ́wọ́ wọn. Sorry, Adélábù Pẹkẹlẹmẹs, wọn náà tó lọ jí wọn gbé, gbogbo OPC ni wọn. Tí èmi wá jáde sí kí bẹ̀rẹ̀ sí ní pariwo yẹn, àwa Yorùbá àti fowó yọ owó. Ọmọ Yorùbá ò fún owó fi ya owó. Ẹ jẹ́ n sáré tó pín eré fún ìkẹgbọ́. Ó ní ọ̀gbẹ́ni ẹranko kan, ìyẹn náà, àwọn ọmọ olóyè burúkú Dúpẹ́ Onítìrí tó pera ẹ̀ ní Wálé Àlè, ó jáde, irọ́ ẹkùn, irọ́ ni, àwọn ọlọ́pàá ló lọ gbà àwọn ọmọ Pẹkẹlẹmẹs kéde kẹkẹlẹ kan. Ó ń sọ nǹkan tí ó mọ̀, ó dẹ̀ tún aṣọ àwọn èèyàn bíi pé ó mọ̀ ọ́. Èmi ò ń sọ̀rọ̀ nípa àwọn olóyè burúkú yẹn mọ́, torí mi ò ṣe olóyè burúkú èèyàn. So ẹgbẹ́ rẹ̀ ń wọ́tọ̀, wèrè wèrè ló ń dá ojú ẹsẹ̀ wèrè ẹgbẹ́ mọ̀.
So ìdí nìyẹn tí mi ṣe mọ̀ ọkọ nípa ẹ̀, because we are of the same caliber. Now, àwọn èèyàn wọ́n kàn ju audio kan sí mi, wọ́n jù sí mi. Àwọn tó jù sí mi kí tó respond á fẹ́ tó 67, tí ó bá jù bẹ́ẹ̀ lọ. Ó tò lọlẹ̀ ní the same audio níbi tí olórí burúkú ọmọ ọ̀kúsù yìí tó ti ń sọ pé ẹ Ìgbòho, wọ́n gbé Yorùbá Nation lọ bá APC, nǹkan fi Yorùbá Nation sílẹ̀, kó ṣe kinní kan, kó ṣe gbá. Ó ṣà ń jábọ̀, kò rẹ́ni rí ẹ̀kọ́ announce pé ìwé ẹ̀kọ́ ṣe fọmọ Yorùbá, àbí tó bá jẹ́ fọmọ Yorùbá, àwọn ọba ló ṣe kinní kan, àwọn kéde kan ló ṣe gbá. Ó ṣà ó ń sọ bí nǹkan mọ tó ń sọ, kò dẹ̀ mọ tó ń sọ. Gbogbo tó ń sọ, they are all nonsense. Wọ́n ràn wọ́n ní. Ara àwọn ọ̀tá Yorùbá nìyẹn. Wálé Àlì, màá tiẹ̀ dárúkọ yìí kí ẹ̀ tó fi promote yín díẹ̀, torí tá bá ti dárúkọ yín sìn, àwọn èèyàn dáadáa làwọn tó ń wò wá. Àwọn wèrè kan náà máa ń wà background video wa, silent watcher ni wọ́n, tó jẹ́ ẹ̀rọ ṣiṣẹ́ fún wọn, á lè wà jíṣẹ́ fún ẹ. Yes, ìjìnlẹ̀ Wálé Àlì, Oǹdó kìíní kan, wọ́n ṣàkóra àwọn jọ, wọ́n tó bí àbí márùn-ún sí mẹ́fà tọ́jọ́ ń tàn àwọn ọmọ Yorùbá, tọ́jọ́ ń gbà àwọn èèyàn títí kọ Florence Àjàkáyé pin bí gbogbo wọn pátápátá. Àwọn ló dá wàhálà ilẹ̀ Yorùbá. Ní ẹni tá a bá ń bá ṣe àkè fura sí, ẹni tá a bá dẹ̀ ti fura sí, a gbọ́dọ̀ bá ṣe. Ṣe rí pé bábù làkàyè, ẹ mọ bí Ìgbòho ṣe dúró, ẹ mọ bí gbọ́dọ̀ fún support. Ẹ̀yin kan wá rò pé ẹ̀yin lọ́lọ́run. Lẹ́yìn ìgbà tẹ̀lé kúrò lẹ́yìn olóyè Ìgbòho, ẹ ẹ̀rá dúró èrò tó rí place yín. Olóyè Ìgbòho gbòò tí ẹ̀ mọ̀ bóyá wà láyé. Àwọn tájọ́ mọ gbòò tí ẹ̀ á passive pé èèyàn wà láyé. Ẹ ti wá ṣe tán sí, ojú yín ti já torí àwọn ẹ, torí ìtìjú ẹ lè sòtítọ́ ọ̀rọ̀. Ẹ dúpẹ́ owó ló wà ní struggle Ìgbòho kíníkan kìnìkan ò ní sórí rẹ̀. Wálé Àlì, èrè ló wà lọ́wọ́ ẹ̀. Ìgbòho ara ẹ̀ ara ẹ̀ bí ẹ̀, kí ló ṣe é? Ṣé wọ́n kó wàhálà àwọn tó ń wíwo òwò káàkiri ní kó lè gba 14,000 security, owó ọ̀pá hàn nìkan? Wàá rí i pé níjọ́ tó bá tún gbé ọ̀rọ̀ wá social media, tó bá ṣọ́ra, wàá dèrò ẹ̀wọ̀n ọjọ́ yẹn tàbí láìpẹ́ ọjọ́ yẹn. Wọ́n ṣépè fún ẹ ní ṣèbẹ́yìn olórí nísìnyí báyìí, òun bú Black Lion, òun ṣépè fún ṣe gbogbo ẹ̀. Kò ní ṣẹ̀yìn olórí burúkú tí ẹ dá ọgbẹ̀ lẹ́yìn. Are you not part of them? Ẹ̀yin ti gbàgbé pé ẹni tó bá ba tèèyàn kan jẹ́, tó wá rojọ́ fẹ́ nìkan, ó máa ba tẹni ẹ náà jẹ́ fẹ́ lòmíì, á dẹ̀ tún rojọ́ fẹ́ lòmíì. Àwa ta dúró tí Ìgbòho láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, tájọ bẹ̀rẹ̀, tá a kúrò lẹ́yìn wọn, àwa la mọ̀ ń tarí. Èyí gbé rárá lára ń ké wọlé. Ẹni Ṣàngó bá tójú ẹ̀ wọlé, kò ní bá wọn bó ba kò so. Wọ́n ń dí ẹ̀ ní àbí wọ́n ló ń dira ẹ̀? Ta ni ẹ́? Ẹ president mọ́ àbọ̀lọ́ fẹ́ ba ti gbogbo yín jẹ́ ni. Ẹ tún dọ́gbọ́n fẹ́ gba owó part two. Ọmọ Yorùbá, ẹni tó bá gbọ́ Yorùbá tún lọ́kọ́ bọ́ọ̀sì wọn. 5 million petition wa tọ́lọ́ fi ṣe voters card ní last election, ọ̀rọ̀ yẹn sì wà nílẹ̀ o. A tún ti ń gbọ́ nísìn pé wọ́n tún ti ní kó máa fill àwọn fọ́ọ̀mù kan. Ìwọ tó bá fẹ́ ṣiṣẹ́, ìwọ tó bá fẹ́ ṣe gbá. Olórí burúkú ọmọ olórí burúkú olóṣó onítìrọ̀, ó parọ́ parọ́ parọ́, irọ́ tún sá fún yáà. Mi tí ìgbésí ọ̀tún parọ́ tí irọ́ tún sá fún rí. Ó ta ẹnu fún wọn. Ẹ lóòrò tẹ́ bá lọ wó dáadáa, èmi nìkan ní mi interview ẹ̀ ní gbogbo media Yorùbá Nation. Mo dẹ̀ ní access láti interview ẹ̀ ńgbà yẹn, but tẹ́ bá dẹ̀ tún wò gan, èmi ni wọ́n kọ́ attack Onítìrí lórí social media pé eléyìí scammer ni, ó lè ní. Èmi ni wọ́n kọ́ sọ. Yà ọmọ Yorùbá, fídíò tí ọdẹ dùn mí ṣá. Ẹ jẹ́ kí n tún wo bí mo tún lè pílẹ̀ ọkọ̀ fún yín ká tó lọ.